Bàbá gbajúgbajà ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó jáde láyé ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀, ìyẹn Pásítọ̀ Alọ́ba, ó mà ti tú àṣírí ìdí tó fi tètè sìnkú ọmọ ẹ̀ àti ìdí tó fi jẹ́ pé ọ̀gànjọ́ òru ọjọ́ tí ọmọ ẹ̀ kú inú fẹ́ sáré sìnkú ẹ̀. Ẹ rántí pé lọ́jọ́ Tuesday, ìyẹn ọjọ́ Ìṣẹ́gun tí í ṣe ọjọ́ 19, tí í ṣe ọjọ́ 12 oṣù kẹsàn-án, ẹni Mohbad ló jáde láyé, tó sì jẹ́ kàyéfì pé ọjọ́ kejì tó kú, ìyẹn ọjọ́ Wednesday tí í ṣe ọjọ́ 13 oṣù kẹsàn-án, ẹni wọ́n tètè sìnkú ẹ̀ sí agbègbè Gbèrígbè ní ìlú Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n fẹ̀sùn kan bàbá Mohbad wípé nǹkan kan wà nídìí ìdí tó fi tètè sìnkú ọmọ ẹ̀, tí wọ́n sì ń sọ wípé ejò bàbá náà ò lọ́wọ́ nínú. Ṣá ò, nígbà tó ń fèsì nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe, bàbá Mohbad tó jẹ́ pásítọ̀, ó ní ilẹ̀ táwọn sìnkú ọmọ òun sí, ó ní ọmọ òun ló rà á, ó ló sì fẹ́ fún òun láti fi kọ́ ṣọ́ọ̀ṣì ni. Ó ní ìdí tóun fi sáré fẹ́ sìnkú ẹ̀, kódà tóun fẹ́ sin lọ́gànjọ́ òru, ò ní pé èèwọ̀ ní nílẹ̀ Yorùbá kíyàn máa gbé òkú ọmọdé tó kéré tó bẹ́ẹ̀ tí àwọn òbí ẹ̀ méjèèjì yan bàbá àti ìyá tó wà láyé, káwọn máa tọ́jú òkú ẹ̀ pamọ́ sí mọ́ṣúárì tàbí káwọn gbé pamọ́. Ó ní tó bá àṣà ilẹ̀ Yorùbá mu ni pé irú òkú bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ẹnìkan sìnkú ẹ̀. Bàbá Mohbad ní ìdí tóun fi tètè sin òkú ọmọ òun rèé o, tí kìí ṣe pé bóyá nǹkan míì ó wà níbẹ̀, àti pé ilẹ̀ tó fẹ́ fóun, ilẹ̀ táwọn sìnkú ẹ̀ sí, ilẹ̀ tó fẹ́ fóun láti fi kọ́ ṣọ́ọ̀ṣì òun ni.